Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, awuyewuye òṣèlú ńlá ó mà ti bẹ̀rẹ̀, ó sì ti ń jáde láti ìlú Àbújá wá sí ilẹ̀ Yorùbá lọ sí ilẹ̀ Haúsá nípa ìpàdé ìkọ̀kọ̀ tí wọ́n lọ wáyé láàrin igbákejì ààrẹ Nàìjíríà tí ó ṣe igbákejì ààrẹ láàrin ọdún 1999 sọdún 2007, tí ó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àti àsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Alhaji Atiku Abubakar, àti Ọbalọ́yìn ilẹ̀ Yorùbá tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Zamfara tó tún jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Zamfara nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá lásìkò yìí, ìyún Sẹ́nitọ̀ Abdulaziz Yari, tó sì jẹ́ pé ìpàdé náà níṣẹ́ ló máa ń jẹ́ kàyéfì fún ọ̀pọ̀ àwọn òǹwòye òṣèlú pé ìgbà wo ni Yari ló tún lè lọ sí ilé Àtíkù Abubakar láti lọ ṣe ìpàdé, pẹ̀lú bó ṣe jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ló mọ Yari gẹ́gẹ́ bí alátìlẹ́yìn àti olùṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní Yari, ṣùgbọ́n gbogbo wọn ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé láti nǹkan bí ọdún kan méjì sẹ́yìn ẹni Yari tí kò gba ti Tinubu tẹ́lẹ̀ inú tí ń ṣe ti Tinubu, tó sì wà lẹ́yìn ẹ̀ gbọ̀ngbọ̀n, tó jẹ́ pé ọ̀kan pàtàkì lára àwọn tí ó ń polongo sáà kejì fún Tinubu òun ní Yari. Ṣùgbọ́n ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní ìròyìn máa jáde, pàápàá nígbà tí ìwé ìròyìn tó ní ẹnu ní ilẹ̀ Haúsá kan, Daily Trust, tó gbé ìròyìn náà yìí pé Yari ó ṣe àbẹ̀wò sí ilé Àtíkù Abubakar tó wà ní ìlú Àbújá, níbi tí wọ́n ti jọ sọ̀rọ̀ lórí oríṣiríṣi ọ̀rọ̀. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìpàdé àwọn méjèèjì náà, kò sẹ́ni tó fi ọ̀rọ̀ síta láti sọ ohun tí wọ́n jọ sọ tàbí kí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ láti sọ nǹkan tí wọ́n jọ sọ, ṣùgbọ́n tí ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ọ̀rọ̀ náà kò ní ṣàì ní ṣe pẹ̀lú òṣèlú ọdún 2027. Ọ̀rọ̀ yìí inú mà di ariwo ńlá fáwọn èèyàn tí wọ́n ń béèrè wípé báwo ni Yari tó jẹ́ alátìlẹ́yìn àti ògúnnágbòǹgbò ẹni tó ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó tún lọ́ọ́ máa fi bá Àtíkù Abubakar tí ó lọ́ọ́ máa fi bá ṣe ìpàdé ìkọ̀kọ̀ lẹ́yìn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé kí wọ́n wádìí ọ̀rọ̀ náà dáadáa tó má jẹ́ pé nǹkan míì ló gbé Yari lọ sí ilé Àtíkù, ṣùgbọ́n táwọn èèyàn sọ pé ìpàdé náà òṣèlú ni, kò sí nǹkan tó fẹ́ gbé Yari lọ sí ilé Àtíkù nírú àsìkò tí wọ́n múra òṣèlú yìí, àti pé bí ó bá ń sọ̀rọ̀ òṣèlú, ìta gbangba ni wọn yóò ti pàdé tí wọn yóò sì tún jọ sọ̀rọ̀ ní ìta gbangba. Ní báyìí, ọ̀pọ̀ àwọn òǹwòye òṣèlú ni wọ́n ń gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn pé kó ṣe ọ̀rọ̀ rẹ̀ ní ojú alákànfin sọ́rí o, kó má jẹ́ pé gbogbo àwọn tó lòún gbójúlé, pàápàá láti ilẹ̀ Haúsá tí wọ́n ń fọn rere ni wọ́n ń ṣe nǹkan míì lọ́tọ̀ lẹ́yìn ẹ̀ lásìkò yìí.